Ṣé ohun tó ṣe yìí, ṣé gbogbo ọlọ́pàá ló ń ṣe bẹ́ẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ ní pé arákùnrin tí wọ́n di ọwọ́ ẹ̀, tí wọ́n di ẹsẹ̀ yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ Ogidimana. Mo lè má pronounce ẹ̀ dáadáa gẹ́gẹ́ bí àwọn tó lórúkọ ṣe máa ń pronounce ẹ̀. Ọmọ 28 years ni. Wọ́n fi ẹrù rán mọ́tò wá sí ìlú Delta. Òun náà wá ní kó wá lọ gbà á ní motor park kan tó ń pè ní Ẹ̀fọ̀n ní ìlú yẹn. Ó wà ní along Asaba Road. Nígbà tí ó débẹ̀, ẹni tó gbé ẹrù wá sọ wípé, ṣe mọ̀, out of curiosity, ìyẹn ń fura. Nígbà tó dé láti wá gba ẹrù, ó ní òun láti fi owó kún owó ẹrù yìí ni o. Ìyẹn ni wọ́n rán òun ni, òun kọ́ lòun lẹ́rù. Wọ́n ní kóun wá bá wọn gbà á ni. Ó dà tí ẹ̀ tú ẹrù ọ̀hún, kí ló wà nínú ẹ̀? Wọ́n rán mi ní o, èmi kọ́ ni mo ní ẹrù. Wọ́n fọ̀ ọ̀sẹ̀, ó tú ẹrù ọ̀hún. Nígbà tí wọ́n máa tú, wọ́n ní pé àwọn rifle ló wà ń bẹ̀, àwọn ìbọn, àwọn nǹkan ìbọn ló wà ń bẹ̀ tí wọ́n kó papọ̀ sínú ẹrù yìí. Wọ́n wá dè lọ́wọ́, wọ́n dè lẹ́sẹ̀, wọ́n mú jókòó sílẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n mọ òfin, wọ́n pe ọlọ́pàá area command. Ọ̀gá ọlọ́pàá tó wà ńbẹ̀, tó jẹ́ DPO, tó jẹ́ area command station tí wọ́n wà, ó wá rán team kan. Team yìí, ẹni tó wá lead wọn, òun ni wọ́n pè ní ASP Nuhu Uthman, tí ìnagijẹ orúkọ ẹ̀ tó ń jẹ́ Ògbègbè. Orúkọ yẹn ló ń jẹ́. Kódà orúkọ yẹn, ó mọ̀ọ́mọ̀ tó ṣe tó tattoo ló fi kọ́ sínú apá ẹ̀. Nígbà tó wá débẹ̀, ó ti bá arákùnrin yìí lẹ́ni tí wọ́n di ọwọ́ ẹ̀, tí wọ́n di ẹsẹ̀ sílẹ̀. Ó dẹ̀ gbé ìbọn, ó tún yìnbọn fún un. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè rèé o, nítorí pé gbogbo nǹkan tí àwa bá sọ, a máa ń yọ ọ̀rọ̀ ẹ̀sìn nínú ẹ̀ ni. Gẹ́gẹ́ bí òfin ọlọ́pàá, ẹni tó jẹ́ ASP tó lọ sí police college, tó mọ gbogbo òfin, ẹni tí ò wà armed, ǹjẹ́ òfin sọ pé kí wọ́n yin ìbọn fún un pẹ̀lú pé kò wà armed? Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti dè é lọ́wọ́, wọ́n ti dè é lẹ́sẹ̀, kì í ṣe pé ó fẹ́ sá lọ. Kí ló mú tó fi yìnbọn fún un? Nígbà tó ń bẹ̀bẹ̀ wípé òun, àwọn tí wọ́n rán òun, òun á mú wọn lọ sí ọ̀dọ̀ wọn, òun kọ́ lòun ní, ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìnbọn sí lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí n wá yọ títẹ̀sìn tí mo sọ pé mo fẹ́ yọ ńbẹ̀. Tí ẹ bá rí àwọn kan, ẹ̀ ń gbọ́ Allahu Akbar lẹ́nu wọn, wọ́n wá ń dún iyàn. Ṣé Allahu Akbar tí wọ́n ń ṣe tán fi ń dúnyàn yẹn, ṣé òun ló kọ́ wọn wípé kán máa dúnyàn, àbí ìfẹ́ inú wọn ni wọ́n ń ṣe? Mo fẹ́ mu tí n bá sọ̀rọ̀, tẹ́ bá rí mi tí n bá sọ̀rọ̀ lórí nǹkan, mo fẹ́ yọ ẹ̀kọ́ jáde nínú ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi ni. ASP Nuhu Usman tó yìnbọn fún ẹni tí wọ́n ti di ọwọ́ ẹ̀, tó dẹ̀ sọ wípé òun lè mú wọn lọ síbi tí àwọn tó rán òun wà, ṣé òfin ọlọ́pàá ló ní kó yìnbọn fún bẹ́ẹ̀? Tí ò bá jẹ́ òfin ọlọ́pàá, kí ló dé ẹni tó ṣe Allahu Akbar tó dúnyàn, tó fi ń dúnyàn, ẹ máa ṣe sọ pé òfin ẹ̀sìn ni? Ẹ̀yin journalist, ṣé ẹ máa ṣe sọ pé òfin ẹ̀sìn ni? Níbo ló wà nínú òfin ẹ̀sìn? Ọ̀rọ̀ ò tí ì tán síbẹ̀ o. Wọ́n gbé arákùnrin sínú van, wọ́n wá gbé lọ, wọ́n gbé dé area command. Ọ̀gbẹ́ni Ògbègbè yìí, ASP Nuhu Usman yìí, kò dúró síbẹ̀ o. Ó tún gbé ìbọn, ó tún yìnbọn fún lẹ́ẹ̀mẹ́ta tó fi pa arákùnrin. Ó wá silence ẹ̀. Ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ̀ kò jẹ́ òun fáyé. Ẹ dákun nítorí tọlọ́hun, ẹ jẹ́ kí n wá tó wá bi wá ní ìbéèrè kan. Ṣé ohun tó ṣe yìí, ṣé gbogbo ọlọ́pàá ló ń ṣe bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá rí èèyàn kan, ṣe mọ̀ pé àwọn agbófinró làwọn eléyìí, ẹ wá rí àwọn kan tí wọ́n jáde láti inú igbó kan, wọ́n wá lọ attack àwọn èèyàn kan tó jẹ́ pé àti Kìrìsìtẹ́nì wọn àti mùsùlùmí wọn, Allahu Akbar lẹ́nu wọn déédéé ni, subhanallah lẹ́nu wọn déédéé ni, wàláhì tàláhì lẹ́nu wọn déédéé ni, nítorí pé kinní yìí ti rò papọ̀ mọ́ èdè wọn. Ṣó yẹ kí a lọ mọ́ ẹ̀sìn lẹ́sẹ̀? Ọ̀gá wa Ọlátúnjí Dìísù, Ọlọ́run ọba ò ní jẹ́ kí àga yẹn kó gbóná mọ́ yín lára. Ẹ ti rúure, ẹ sọ òrè lágbára lọ́dọ̀ Ọlọ́run. Báwo lẹ ṣe fẹ́ yọ kàńdá kúrò nínú ìrẹsì? Àwa mùsùlùmí, àwa ń ṣe tiwa o. À ń pariwo tọ̀tọ̀ fún aráyé pé gbogbo ohun tẹ́ ẹ bá ti rí tó bá ti lòdì sí òfin Ọlọ́run àti hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kì í ṣe nínú Islam o. Final message mi: ìwọ tí wọ́n rán kó lọ gba ẹrù tó mọ nǹkan tó wà nínú ẹrù, wọn sọ fún ẹ pé tó bá dé park, nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn driver yìí á máa béèrè pé kí nìkan tó wá gbà. Tí ẹni tó rán ẹ ń ṣẹ́ ò bá ti lè sọ fún ẹ pé nǹkan báyìí ló fẹ́ lọ gbà, má lọ bá gbà o, nítorí pé ọmọ yìí, Ògìdìmínà yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé innocent ni, ó máa mọ nǹkan kan, ó dẹ̀ ṣeé ṣe kó mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ta ló lọ sọ́run sìn? Àwọn tí wọ́n rán, ṣé wọ́n dẹ̀ máa dúró nígbà tí ẹni tó yẹ kó fi ojú aṣebi hàn tó ti silence ẹni tó fẹ́ sọ fún wa pé aṣebi rèé? Àtèmi àti Ọlọ́run bá má ṣe máa dáàbò ẹ̀bọ̀ wá. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala mursalin, alhamdulillahi rabbil alamin.